Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lẹ́yìn tèmi, ṣé dáadáa ni mo bá yín? Sisi Dúpẹ́ ń kí yín o. Picture tẹ́ ń wò yẹn, that is the CEO of CQ Beauty Haven. I know all of you must have heard what happened between her and her ex. Wedding yìí, I was there live and direct. I will be putting her pictures and pictures of the wedding, even put the pictures of myself. Mo dẹ̀ fẹ́ kẹ́ ní sùúrù, kẹ́ jọ̀ọ́, kẹ́ bá mi wo fídíò yìí from beginning to end. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin ìyá mi tó wà nílé ọkọ, tílé ọkọ ń dùn fún, congratulations. Àmọ́ tí a bá wá rí obìnrin ẹgbẹ́ wa tó gbìyànjú nǹkan tá à ń wí tí kò work out, ẹ má jẹ́ ká pè lọ́lẹ̀. Kò sí obìnrin náà, and when I say kò sí obìnrin náà, ẹni obìnrin tó tó ọkọ ní tó máa gbàdúrà wípé kóun wọlé ọkọ yẹn kí gbogbo nǹkan wá dàrú, tó máa gbàdúrà wípé kóun má wà nílé ọkọ yẹn dọjọ́ ogbó, tó bá jẹ́ wípé ó ní mirror kan níbì kan tó jẹ́ wípé a lè rà téèyàn á máa wò tí wàá fi mọ̀ pé okay o, tí n bá wọnú relationship yìí o, báyìí ló ṣe máa rí o, báyìí ló ṣe máa rí o. Mo sure pé tírú mirror yẹn bá wà, we will break the bank to buy that kind of mirror in order for us to see the future of our marriage before we go into it. Ọjà òkùnkùn ní marriage. 2021, I remember this marriage very very well. Ọjọ́ reception yẹn gangan ní nǹkan dáadáa kan wọlé tọ̀ mí, so mo rántí ọjọ́ yẹn dáadáa. We travelled all the way from London. Gbogbo wedding yẹn, mo gbé live sí orí page Sisi Dúpẹ́ yìí. It was later when I heard a lot, even before it came on social media, I heard a lot of things about what the ex was doing to her. I just, ìbínú yẹn ni mo fi lọ delete gbogbo wedding kìíní yẹn kúrò lórí page mi. It would have been there till now. And if you were at that wedding, you will know that Bimbola was genuinely happy. I know when things happen, we'll come online and everybody will start saying oríṣiríṣi, saying their own, like, ah ah, má pe pàdé ẹ lọ́lẹ̀. Ọkọ títí ẹ tó o fẹ́, tẹ́ ẹ fẹ́ ra yín tán, tẹ́ jọ wọlé, tí gbogbo ẹ̀ ń dùn yùngbà yùngbà yùngbà. Ọlọ́run ni. Men change. They will make you fall madly in love with them. Nígbà tí ó dẹ̀ ń ṣe pé afẹ́ni tó bá ti sọ wípé o òun onílé ayé tó ń wá o, òun ò fẹ́ lọ́kọ, òun ló máa rí ọkùnrin tó ń fẹ́ lójú nímú tó máa sọ wípé rọ òpó òṣè. Kí dẹ̀ la fẹ́? Kí lobìnrin fẹ́? Every woman wants to be happy in their marriage, and you have a man offering you that. Another thing that I saw in some of the comments are, bọ̀bọ́ yẹn ò lówó lọ́wọ́ ẹ, kí ló dé tí Ṣòǹdé ṣe fẹ́? Ẹ jẹ́ kí n sọ fún yín, the baddest men in the town, when I say baddest men, tó jẹ́ wípé ojú wọn báyìí ta ló wà, tó jẹ́ wípé bọ́n ṣe ń gbé dúdú náà ṣe ń gbé funfun, wọ́n ń settle down tí wọ́n ń change, tó jẹ́ wípé they will make a woman happy, they will build their home, they will look after their children. And like I said, because ọjà òkùnkùn ní kíní, you cannot know. If you don't go into it, you cannot know whether it will work or not. Yes, a lot of people ló jẹ́ wípé nínú courtship wọn, when they were courting, from that courting they got married, and the man continued whatever he was doing that was making them happy during courtship. Good for you. Lucky you. You are one in 10. Clap for yourself. And there are also people that will get married tó jẹ́ wípé gbogbo ìwà tó ń wù when they were courting, the moment tó bá ti gbéyàwó yẹn sílé tán, they will change, especially a man that has a plan before coming in. If you as a woman, you're going into that marriage because you love that man, you're willing to share anything and everything with that man, you are being sincere. But you don't know that the reason for this man coming into your life is to take what you have, but you don't know. Now let me go back to this gorgeous, gorgeous lady here and the things I'm seeing online. I know examples of people that tó ti marry, tó lọ sí registry, but they still keep their finances apart. For a woman, and I'm referring to Bimbo, to gbé gbogbo nǹkan ẹ̀ lẹ̀ wípé, "Okay, I don't care whether you have before we met, but now you are my husband, we are one. Anything tí bá ti ní, títí ẹ náà ni." Obìnrin tó ń ṣe òpọ̀ náà. That means she is sincere. She went into it with an open heart. So why will you blame her if the other person that has his plan before coming in and with the support of his family? Kò sí obìnrin náà tó máa mọ̀ pé olórí burúkú lọkùnrin kan, ipe tó bá ti wọlé, ó máa ṣe oníṣekúṣe, ó máa sọ òun di punching bag, ó máa mú gbogbo nǹkan tó jẹ́ nǹkan ní òun á pa á ṣe ní titi ẹ̀, bá mórúkọ yẹ á lọ fi sí orí ilé tí obìnrin yẹn rà. Kò sí obìnrin náà tó máa mọ̀ pé bí ọkùnrin yẹn ṣe rí nìyẹn, and you will now marry that man, marry that man, put his name on everything. No. When she started her CQ thing, àwa Àwa tá a bẹ̀rẹ̀ CQ lélẹ́yìí, when she started, I was with her. I was advertising for her on my page. I was using, I'm not just advertising, I use her cream. Ìgbà tó fẹ́ ṣe wedding and I was invited, I was happy. Really, aṣọ wedding ẹ ò cheap. If you know Bimbo, you will know pé Bimbo kì í ṣe cheap things. She doesn't. So it's either you want to get involved or not. I think aṣọ wedding ẹ is about £160 kọ́ lára ni pẹ̀lú gèlè. She put everything. I remember aṣọ wedding yẹn, wọ́n gbé wá báyìí pẹ̀lú this beautiful, ẹ mọ tí wọ́n bá fẹ́ ṣe film premiere, tí wọ́n ṣe máa ń gbé àwọn nice box, wọ́n máa lọ ń gbé fáwọn the artist, àwọn tó ń invite, wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni. Ó gbá aṣọ yẹn síbẹ̀. It was beautiful. The wedding itself was beautiful. Owó ló ná. And now another thing, now that I've said owó ló ná, mo tún fẹ́ pàkíyèsí yín sí nǹkan. I saw a lot of comments tó sọ wípé now Bimbo is coming out to say that the guy don't have money. Ẹ̀ òun ló fẹ́ ọkọ ẹ̀, ọkọ ẹ̀ kọ́ ló fẹ́. Ẹ wo, ìjà ló dé. Yorùbá ló sọ bẹ́ẹ̀ o, wọ́n ní ìjà ló dé tó rin wá di òwe. How many weddings have you been to tó jẹ́ wípé ìyàwó ló ṣe wedding yẹn? Tírú àwọn wedding yẹn tó bá work out, it will never come out that, oh, that wedding that we went to, ìyàwó ló ṣe, because everything works well, because they are happy. Àṣírí yẹn máa bò. But èyí tó bá jẹ́ pé ìyàwó ló ṣe, tí gbogbo ẹ̀ bá dàrú, then àwọn nǹkan tí ò yẹ kí àwa outsider gbọ́, àwa máa gbọ́ nítorí ìjà tó dé òun la ṣe mọ̀. Bímbọ́ kọ́ ló máa kọ́kọ́ fẹ́ ọkọ tó jẹ́ wípé á bo àṣírí ọkọ, wọ́n á ṣe wedding yẹn á lárinrin. Òun kọ́ ló máa kọ́kọ́ ṣe, òun dẹ̀ kọ́ ló máa ṣe gbẹ̀yìn. Bímbọ́lá, in case this video gets to you, hold your head up high. Ó pààyàn, ọkọ ló fẹ́ mẹ́rin, ọkọ ló fẹ́. Ìfẹ́ òtítọ́ dẹ̀ ló ní sí ọkọ ẹ̀, torí ẹ̀ ló ṣe bò láṣìírí, tó jẹ́ pé kò sẹ́ni tó wá sí wedding ẹ̀, àjẹyó àjẹṣẹ́kù ni wọ́n jẹ, tí ní everybody dùn fún ẹ, tí wọn ò dẹ̀ mọ̀ àárín yẹn wípé òkè, ìwọ ló ṣe lé, ìwọ ló ṣe lé. I want you to ignore every negativity because only you know your story. Whatever you need to do to heal, whatever you need to do to make sure that oògùn ẹ kò jábọ́ sí ẹni tí ó wá fẹ́ with an evil plan. He has his plan. Ó ti rí ẹ bíi money making machine ló ṣe wá. And ìwọ ọlá-ànúkun ẹ, ó fẹ́, ó forúkọ ẹ sínú business ẹ, ó ra ilé, ó forúkọ ẹ sí. You did everything a good wife. Òun ni kò deserve ẹ, òun gangan ni the bad guy. So how will you know a guy that is actually ready? You can't know. If a man comes to you and propose to you, "I like you and I want to be with you," and ẹ jọ court for some time, and as at the time you were courting, oh, rí nǹkan kan nínú ìwà ẹ̀ tó like, he treated you well, he treated you like a queen. Ó mọ̀ wípé kò sówó lọ́wọ́ ẹ̀, but a máa sọ fún ẹ at every chance that he gets that, you know what, I'ma work hard, I'ma do everything for you, I'ma go to heaven, I might come to heart, I might consult you know now, you know my brothers now, they will tell you everything, they will sweet talk you. And ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín, don't think you are too old for sweet talk yo. Irọ́ la bá ń bẹ̀. Ah, irọ́ ni. Ṣọmọdé wá ní ṣé yẹ kọkùnrin kan máa sweet talk yẹ? Is a lie. Àfọkùnrin tí ò bá ti ready. Ọkùnrin tó bá ti ready pé wọ́sẹ̀ mo fẹ́ mú ẹ balẹ̀, they will so wọ́n á ṣe homework wọn, wọ́n á ṣe homework wọn tó jẹ́ pé àyà yín á já. Ìwọ dẹ̀kẹ̀rẹ̀, you are single, you want a husband, so why will you reject a man that is caring? Eh? Why will you reject a man tó fẹ́ forí dólẹ̀ fún ẹ? Of course you're going to try, try, try and error ní gbogbo wa ń ṣe. Òun mo ṣe ní pé ìwọ sister mi, tí wọ́n bá rí ṣe, má pe pàdé ẹ̀ lọ́lẹ̀. It's not your doing. You think it's your good behaviour ló mú ẹ dúró sílé ọkọ. Oh my God, let me tell you, a man that stays in a marriage, a man that wants to stay in a marriage ló máa stay in a marriage. Only a man that wants to stay. Ẹ gbọ́ mi dáadáa o, ọkùnrin tó fẹ́ dúró nínú marriage, òun ló máa wà nínú marriage. Any man that is married right now tó dẹ̀ ṣì wà pẹ̀lú ìyàwó ẹ̀ is because he wants to be there, not because you are pretty, not because you are the best. Only a man that wants to be kept will be kept. But ọkùnrin tí kò bá ready láti gbórí dúró, ah, o ò bá mórí ẹ̀ kó o gbé báyìí, kó o wá múrin, kó o ní kàn fi construct ẹ̀ pé kọ́rùn ẹ̀ lè dúró, wàá kàn jí láàárọ̀ ọjọ́ kan ni wàá rí pé gbogbo construction yẹn ti fall off, orí ti yí, orí ti yẹ̀, wọ́n ti lọ. So only a man tó fẹ́ dúró. So ìwọ tó wà nílé ọkọ tó rò pé ìṣe ẹni tó bá rí pé marriage èèyàn kan dàrú, wá máa wò pé, ah, kí ló ń ṣe àwọn ladies yìí náà? Kí ló dé tí wọn lè dúró nílé ọkọ náà? Kí ló dé tí kinní kan ò lè ṣe kinní kan náà? My sister, it's because your husband want to be a husband o. That is why you still have a marriage o. I am telling you, nothing special about you. Have you seen Shonde?
She's pretty, fine girl, kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, very quiet. How will any man not want to appreciate and keep her, especially when she has a lot to bring to the table? She's just unfortunate to end up with the likes of Bambo, tó jẹ́ wípé they are not ready to settle down. They are just looking for a money-making venture, marriage. And a lot of people are saying, "Bimbo, why did you bring your marriage online?" She's not the one that brought it online. Ìgbà tó dẹ̀ ti dé online, tó fẹ́ máa change narrative yẹn, she has to come out. Ẹ dẹ̀ mọ̀ pé mo sọ fún yín pé ẹni tó wọ bàtà ló mọ ibi tó ti ń tà ọ́n. It's easy for us, I will keep saying it, it's easy for you that you are not in a particular situation to say, "Oh, why did you do it like this? I would have done it like this." Wait, má kánjú. Wait until you are in that exact, and forget, oh, you need to be married to the kind of person that she was married to. You need to endure what she endured in her marriage. Then you can now say, "Yes, this is how I will behave." Bimbo, whatever you need to do to clean your name, whatever you need to do to make sure that your sweat does not go to him. Because I heard that ilé tó rà tó forúkọ yín méjèèjì sí as pé ọkọ mi ni, which is what I can do. Everything she did for that guy, I will do. This guy is just a bad person. This guy, ojú ẹ̀ ṣì wà ń tà. And bó ṣe máa sọ fáwọn obìnrin pé kò sí nǹkan kan ta. Believe me, brothers, kò sí nǹkan kan ta náà fẹ́yìn náà. Nothing. Kò sí nǹkan kan ta. A lot of times you will have to lose a good woman before you will now appreciate her when she's gone. Vice versa. Àwọn obìnrin míì náà, they are bad. Tó jẹ́ wípé until they lose a good man before they realize. But like I said, my sisters, má pe pàdé ẹ̀ lọ́lẹ̀. Because a lot of people are in this marriage tá à ń sọ yìí, they are married. But orin tí wọ́n fojoojúmọ́ kọ is "I want to break free, I want to break free." Òun náà fojoojúmọ́ kọ, wọ́n kọ sínú, wọn ò kọ síta àgbọ̀. But these women too will still be the one to come out and call out single ladies and call out divorcee, whereas it's not as if they are happy themselves. So for you that you're genuinely happy in your husband's house, I pray that you continue to experience that joy, that happiness. I pray that that love that your husband have for you, I pray pé kó má end. And for everyone that has attempted it, whether you have gotten married maybe once, àwọn kan ti try ẹ̀ lẹ́ẹ̀kan, àwọn kan ti gbìyànjú ẹ̀ méjì, àwọn kan ti gbìyànjú ẹ̀ mẹ́ta. Some wọ́n á try ẹ̀ lẹ́lẹ́kejì, á work out. Ẹlòmíì ẹlẹ́ẹ̀kẹta ló ṣẹ̀ṣẹ̀ máa rí ọkùnrin that wants to be kept. Ìgbìyànjú ni gbogbo wa ń ṣe, ìgbìyànjú ni. And people will be counting it for you, thinking it is you, ipe ìṣe ẹni, ìwà ẹni. No, only a few women, because I have stopped myself from saying pé kò sóbìnrin tí ò fẹ́ settle down. I always hear that pé ó náwọn obìnrin kan tó ń fẹ́ ọkọ tó ń fẹ́ máa dá gbé. Probably irú àwọn obìnrin yẹn wà lóòótọ́, but a lot, I would say 95% of women that are single or divorcee or widow, kò sí ẹni tó máa rí ọkùnrin tó fẹ́ lójú nímú tí mi ò ní dùn, tí ò ní dúró, tí ò ní fẹ́. Àwọn Yorùbá náà máa ń sọ nǹkan kan tó sọ wípé ọkọ burúkú àbáyá burúkú ṣe fẹ́, but àna burúkú ò ṣe ní. Unfortunately fún Bímbọ́, àtọkọ ẹ̀ àtàwọn àna ẹ̀ ni wọn ò dá, and that's the worst thing that can happen to you. The worst thing tó lè ṣẹlẹ̀ séèyàn ló ṣẹlẹ̀ sí yẹn. When your husband is not good and the families are supporting him against you, what can you do? Do we expect her? Because ó sọ pé bọ̀bọ́ ẹ̀ máa ń sọ fún òun wípé ìwọ ló lórúkọ, ìwọ ló lórúkọ. So ti wò wípé Bímbọ́ ò ní lè sọ̀rọ̀, that Bímbọ́ will sit in the marriage and be sad every day of her life, like a lot of marriages tó wà ń tà ń sìn, suffering and smiling ni. They are not happy. The women will tell you, "Eh, torí àwọn ọmọ mi, torí àwọn ọmọ mi." They are not happy. So when you now see a woman that stand up and say, "You know what, I can't take this," tọkọ bá ṣe fẹ́ máa lọ, a tún wá fẹ́ máa bú àwọn obìnrin yẹn, a tún wá fẹ́ máa ṣèmírú àwọn obìnrin yẹn. Kò dáa, kò dáa. Tóbìnrin bá kú sínú marriage níbi tó ti ń sọ pé òkè omi ìfẹ́ fáwọn ọmọ mi ilẹ̀ omi, kí láyé máa wí o? Àwa ayé yìí náà la máa bú pé kí ló dé tó ṣe dúró síbẹ̀, kí ló dé tó kúrò? Tó bá tún kúrò náà, àwa náà tún lè ta tún máa sọ̀rọ̀. Do what works for you. Bímbọ́, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run á ṣe ọkọ tó ready fún marriage, tó máa dúró, tó máa mọyì ẹ. Ọlọ́run máa ṣe fún ẹ. Just make sure you guard your coast when it comes to this your head tó fẹ́ wá jẹ níbi tí kò ṣe sí. Má fún, jẹ́ kójú ẹ̀ rí, but má jẹ́ kẹ́nu ẹ̀ kàn. Tó bá pàdé obìnrin míì, á wá mọyì ẹ. Ṣọ́rọ̀ mi yé ẹ? Farabalẹ̀, ọkọ títí ẹ̀ ń bọ̀. Àwa yìí náà la máa wà ń bẹ̀. Á tún máa padà wá, a máa padà wá. Tọkọ títí ẹ gangan bá ti dé, a máa padà wá, a tún máa wá ṣe wedding. Àwa tá a wá ṣe wedding yẹn, a tún máa wá padà wá bẹ́ẹ̀ kó mọ lágbára Ọlọ́run. Business empire kò ní lọ́lẹ̀ o. Òkè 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 ló máa máa lọ. Ọkọ ló fẹ́ o, ò pààyàn. Ọkọ ló fẹ́, Ó bá tèèyàn jẹ́ bọ́ síta. You know how you do your thing. Keep doing your thing, keep shining, keep doing your business, keep making your money until your own man will find you soon. Dẹ̀ ni kò ní pẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣeun gan, ẹ̀yin tèmi. Ibi tí mo rí dé nìyẹn. Màá tún máa rí yín láìpẹ́. Sisi Dúpẹ́ ń kí yín. Bye for now.